TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Àbámẹ́ta lọ́jọ́ ìní jẹ́ òun tẹ̀ bá mọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ pé òkun fún àǹfààní tá a tún nígbà láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká ti ọ̀pá bọ ìlò láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní lábala lábala ládẹ́rú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn kókó inú ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Abala àkọ́kọ́ kò ní gbẹ̀yìn ti ìròyìn eré ìdárayá o. Tàbá wa ṣe bẹ́ẹ̀, tàbá kúrò ńbẹ̀, la máa lọ sí abala kejì, ibi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò fún yín nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí la máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín láti jẹ́ kí etí yín má di sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Abala tó kẹ́yìn láti láǹfààní láti gba àlejò wa lálejò gẹ́gẹ́ bí alálàyé wa láàárọ̀ òní. Níbẹ̀ lọ́ọ́ ti máa bá wa yànnàná gbogbo àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé àǹfààní wà fún yín náà láti bá wa dá sí àwọn ìròyìn tá a bá mẹ́nubà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ nípa ṣíṣe kíni ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, káwa náà lè rí ká lè mọ̀ pé lótìtọ́ àti lódodo báwa ṣe wò ó, ó yàtọ̀ sí bí ẹ̀yin ṣe wò ó. Àbálá máa kó dànù, àkí ń kálábà dànù. Àkìyín fún gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé o, òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fólókó, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, ọlọ́rọ̀bà òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá máa jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ká tó tọ̀pá bọ́ ìlú dáadáa, ká tó bọ́ sójú agbami ètò fún ti àárọ̀ yìí, ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lóde TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ lùbọ́ lápá yẹn kó lè rí bó ṣe yẹ kó rí láàárọ̀ òní. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn èèyàn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́rìí pé ọ̀gá ni kọ́m láwùjọ òkúta ẹ̀tà ní tà kọ́mẹ́ranko mi ò tó ta. Ẹ kàn sí wa, owó ìdákọ̀mú lásán ni, ẹ ní kábàámọ̀, dídùn lọ́sàn-án aṣọ fún yín nípa ti ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé abala ìròyìn eré ìdárayá láti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó tó súyọ lágbo ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ahmed Musa ó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa kíni? Ó sọ̀rọ̀ nípa ìdíje AFCON èyí tó ṣe bẹ́ẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Báwo ló ṣe sọ̀rọ̀ náà sí? Màá láǹfààní láti yànnà náà fún yín láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè méjì péré báyìí ni wọ́n Sì yanyan sí ìpele tó kàn níbi ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́, ìyẹn round of 16. Orílẹ̀-èdè méjì wo ni wọ́n ti perégedé? Sórílẹ̀-èdè Nàìjíríà wà ń bẹ́ẹ̀? Máa fi tó yín létí láàárọ̀ yìí. Cristiano Ronaldo, ológo, ọmọ ológo, ó ti sọ̀rọ̀. Ó ní ẹ̀jẹ̀ jẹ́wọ́ wípé ìdíje líìgì kan ó dára ju ìdíje líìgì kejì lọ. Èwo ni ìdíje líìgì kan? Èwo ni ìdíje líìgì kejì? Ẹ wò, Cristiano Ronaldo òun ló sọ̀rọ̀ yìí. Màá yànnà rẹ̀ fún yín láàárọ̀ yìí. Ẹ tún gbọ́ o, ẹnìkan tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Messi o. Ó ní Messi, torí FIFA Best Award tó gbà yẹn, ìwọ kọ́ ló tọ́ sí, ọkọ̀ gbé ògo fọ́lẹ̀ rẹ ni. Ta ló sọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ túmọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ra agbábọ́ọ̀lù kan tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich fún Pochettino láti ró inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lára? Kí lorúkọ agbábọ́ọ̀lù yìí gangan tó fẹ́ ró ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lágbára? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù kan wà tí àwọn ti sọ wípé àwọn fẹ́ rà nínú oṣù tí a wà yìí. Kí lorúkọ agbábọ́ọ̀lù yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ìdíje lọ́lọ́kan òjọ̀kan wọ́n wáyé lánàá o, bẹ̀rẹ̀ láti inú ìdíje Asian Cup, AFCON. Wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á tún máa gbìyànjú lẹ́nìí. Láì ṣe bẹ́ẹ̀, a kò lè tẹ̀síwájú fún ti ìdíje tí yóò máa wáyé lónìí. Lánàá, báwo ló ṣe lọ sí níbi ìdíje Asian Cup àti AFCON? Orílẹ̀-èdè Cape Verde, wọ́n ṣe kan fún àwọn ẹni tí wọ́n kojú. Orílẹ̀-èdè Cameroon náà, wọ́n jẹgbà lọ́wọ́ orílẹ̀-èdè tí wọ́n kojú. Báwo ló ṣe lọ sí? Báwo ló ṣe máa tẹ̀síwájú lẹ́nìí nípa ti ìdíje AFCON? Máa yànnà náà fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá. À á lọ sínú ẹ̀, máa fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sí àárín gbùngbùn àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan, àwọn èyí tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orí ló kó Buhari yọ òun àti àwọn akọ̀wọ̀ọ́rìn rẹ̀ níbi tí ọkọ̀ wọn ti fẹ́ dànù? Ibo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ọjọ́ wo gan ló ṣẹlẹ̀? Buhari òkú ewu o. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti fi ẹ̀sùn kan Emefiele. Ẹ̀sùn wo ló fi kan Emefiele? Ẹ̀sùn tó níṣe pẹ̀lú ayédèrú ìlú jìbìtì, yàtọ̀ sí èyí tí wọ́n ti ń bá bọ̀, wọ́n tún fi tuntun míì, wọ́n tún fi kọ́ ọ lọ́rùn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àjọ EFCC náà, ọ̀dọ̀ wọn mo sì wá, wọ́n ní àwọn fẹ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ NDLEA láti gbógun ti ìwà ìgbéorí ayélujára lu jìbìtì, ìyẹn cyber crimes. Wọ́n ní àwọn fẹ́ sowọ́pọ̀ láti gbógun ti irúfẹ́ ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Nípa ti ìjínigbé, ìkọlù lọ́nà àìtọ́ èyí tó ń wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun wọ́n ti sọ di mímọ̀ o láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn pé ẹ wò ó, gbogbo àwọn oníwà ọ̀daràn ajínigbé, gbogbo àwọn arábìyẹ pátápátá la máa finá mọ́ ní ìlú Àbújá. Gbogbo ẹ̀, Wike gan sọ̀rọ̀, Wike sọ̀rọ̀, ó ní à ṣe fẹ́ gbọ́ àti rí ọwọ́ tó èèyàn kan tó máa ń ṣe bí ẹni tí ó ń fún àwọn agbésùmọ̀mí ní àwọn ọ̀rọ̀ kan. Ẹ wò ó, sọ ó, níbo ló ti sọ? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ mọ̀ pé ìdájọ́ wáyé ní ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá, níbi tí wọ́n ti ṣe ìgbẹ́jọ́ kalẹ̀ àwọn ètò ìdìbò fún ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tó wá ṣe pàpàǹbarì ń bẹ̀ ni pé ní ìpínlẹ̀ Nasarawa, àwọn obìnrin tí wọ́n ṣe ìwọ́de látàrí pé ìdájọ́ náà ò tẹ́ wọn lọ́rùn ní òò, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ òfin gbé gbogbo wọn. Ṣé gbogbo wọn lọ́rùn múṣá? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Nípa ti aáwọ̀ èyí tó ń wáyé láàrin ìṣèjọba ìpínlẹ̀ Kwara àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, ọ̀rọ̀ náà ó ti ń fẹjú kẹ̀kẹ́ o. Níbo ló fẹjú kẹ̀kẹ́ dé? Kí ni ọ̀rọ̀ tí ẹgbẹ́ NLC sọ lọ́wọ́lọ́wọ́ yìí ṣáájú ọjọ́ ìgbédeke tí wọ́n fún ìṣèjọba ìpínlẹ̀ Kwara? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re.
Wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ ni wípé ṣe rí òfin tá a ṣe, òfin dídẹranjẹ̀ ní ìta gbangba tí a kò lè fi fún àwọn Fúlàní, àwọn darandaran tí wọ́n di darandaran, tí wọn a kò lè fi fún wọn láǹfààní láti máa yan fandafanda ní agbègbè ọ̀dọ̀ wa, ìyẹn gúúsù ìwọ̀ oòrùn. Ó sì wà síbẹ̀ o, kò sí ohun tó máa yí padà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀kan lára ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní gúúsù ìwọ̀ oòrùn kò faramọ́ ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ ọ́, wọ́n ní kò sóhun tó máa yẹ, òfin náà ti wá fi ẹsẹ̀ múlẹ̀. Gbogbo ẹ̀ máa yànnàná fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ o. Ilé ìfowópamọ́ àgbáyé, ìyẹn World Bank, wọ́n ti ní ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti dínkù pẹ̀lú ìdá mélòó? Ṣé lóòótọ́ ni àbí wọ́n purọ́ fún wa ni? Màá yànnàná gbogbo ẹ̀ fún yín láàárọ̀ òní. Ẹ wo, wọ́n fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ló ti tọwọ́ òṣèlú bọ ìlànà tí wọ́n fi ń yan àwọn ọba, àwọn olórí ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé lóòtítọ́ ni wọ́n ti mú ọwọ́ òṣèlú bọ ọwọ́ àwọn èèyàn tí wọ́n ń jẹ́ ọba ọba ní ilẹ̀ tí a wà yìí, ìyẹn ilẹ̀ Yorùbá? Eléyìí tó ṣẹlẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn kan ló fi ẹ̀sùn kan pé ó ti tọwọ́ òṣèlú. Báwo ló ṣe máa rọba aládé kan lóyè tí wàá tún máa fi míì síbẹ̀? À ibo làṣà ń dà lọ báyìí? Ẹ wò ó, gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín láàárọ̀ yìí. Bákan náà, ilé-ẹjọ́ Supreme wọ́n ti da gàrí sínú yẹ̀pẹ̀ Ládi Adébútú látàrí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lánàá. Tí ó tẹ́ lọ́rùn àbí kò tẹ́ lọ́rùn? Kí làwọn ọ̀rọ̀ tó ń jẹyọ lẹ́yìn ìdájọ́ náà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ìjẹ́ rántí ìṣẹ̀lẹ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Adamawa, arábìnrin kan tí wọ́n bẹ́ orí rẹ̀ ní ilé ìtura. Ǹjẹ́ jámọ̀ wípé ọwọ́ ti bá àwọn afurasí méjì o tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà? Ṣe ìkúnlẹ̀ abiyamọ o, báwo ni wọ́n ṣe rí ọwọ́ tó wọn? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún wa. Bákan náà, ní ìlú Àbújá, oríṣiríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀ níbẹ̀ tí wọ́n ti fi tó wa létí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ olúùlú lẹwa Àbújá, ní pé gbogbo nǹkan bí ìjínigbé, ìwà ọ̀daràn ló mú wọn rí ọwọ́ tó ògbóǹtarìgì ajínigbé. Kí lorúkọ ògbóǹtarìgì yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n fi gígùn lápá ọ̀dọ̀ tèmi. Bí n bá lọ sọ́hùn-ún, tí n bá dé, màá yọ̀nà náà ròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan láìkú ẹyọ kan. Ẹ kú ìkàlẹ̀.
BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala tá a dé dúró yìí, abala yìí la pè láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn wo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá? Ẹ má yiri ẹ wò, màá yànnàná ẹ̀ fún yín láàárọ̀ yìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé o láti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín pé eré ìdárayá á máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀ púpọ̀ táwa gan ò mọ̀ fúnra lára wa. Tẹ́ ẹ̀ bá ti gbìyànjú láti ṣe ẹyọkan láàárọ̀ yìí, ẹ gbìyànjú kẹ́ ṣe o, torí máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ má jẹ́ kí n da yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ kí n bọ́ sójú agbami abala ètò èyí tá a pè ní látòrí pápá BGI TV. Níbi tí mo dé dúró yìí, ẹ ti mọ̀ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, òdú ni mímì kì í ṣàìmọ̀ fólóko, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Èyí tẹnu yín bábà, ẹ pè mí, màá dá yín nà torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ó yá, láì dènà pẹnu, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi tó sì jẹ́ balógun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ahmed Musa, òun ló ti sọ di mímọ̀ o nípa ẹ̀ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles a máa jà Fitafita, a máa fi gbogbo ìgbìyànjú wa láti rí pé a ṣe dáadáa lórí pápá dé ìpele àṣekágbá final ti ìdíje AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ àná jẹ́ta yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè olùgbàlejò, ìyẹn Ivory Coast, pẹ̀lú àmì ayò 1-0. Eléyìí ló jẹ́ kí Ahmed Musa wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, késekése lẹ́rí yẹn o, kàsàkàsà ṣì ń bọ̀ nípa ti bí a ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Ivory Coast. Tá a bá ṣe báyìí pẹ̀lú ìgbìyànjú wa lọ́tùn lósì, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá rí wa ní ìpele àṣekágbá, ìyẹn final ti ìdíje AFCON. Ó ní ìjẹ́ jẹ́mọ̀ wípé bí a ṣe ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast, ó ti fún wa ní ìwúrí, ó ti mú wa di ẹni ìgbéga ní orílẹ̀-èdè Ivory Coast. Kódà a ti fi ẹsẹ̀ kan wọ ìpele tó kàn, ìyẹn round of 16, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ẹsẹ̀ méjèèjì la máa gbé wọ̀ ọ́ ní nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau lọ́jọ́ Monday tí ó ń bọ̀ yìí. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ahmed Musa sọ láti fi sọ ọ́ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àwọn tí ń gbáradì o, àwọn ò wá tẹ̀pa o ní orílẹ̀-èdè Ivory Coast. Torí ìdí náà, àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti rí pé àwọn jáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápabẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti ìdíje AFCON náà ni o, èyí tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè méjì báyìí ni wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ ní pé wọ́n ti yanyan sí ìpele tó kàn, ìyẹn round of 16, níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON. Àwọn orílẹ̀-èdè méjì wo ni? Senegal ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ yanyan. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ wọn méjì báyìí ni wọ́n ti gbá tí wọ́n sì ṣe àṣeyọrí bẹ́ẹ̀. Èyí tí wọ́n ṣe kẹ́yìn yìí, òun níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi ẹgba na ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó wáyé lánàá. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Cape Verde àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan lẹ́yìn àkọ́kọ́ ni wọ́n kọ́kọ́ ṣọ́ọ̀kì orílẹ̀-èdè Ghana nígbà tí wọ́n kojú wọn. Ṣùgbọ́n ní báyìí lánàá táwọn náà kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique, wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 3-0. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé níbi tá a dé dúró níbi ìdíje AFCON, àwọn orílẹ̀-èdè méjì báyìí ni a ti lè fi ọwọ́ rẹ̀ gbáyà ní pé wọ́n ti yanyan sí ìpele tó kàn, Cape Verde àti Senegal. Ó wá di ọjọ́ ajé tó ń bọ̀ ká tó mọ̀ ọ́n bóyá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn tó kù wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á ti yanyan dáadáa sí ìpele round of 16. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù tó ti jẹ́ ògo àgbáyé rí nígbà kan tó sì ń jẹ́ ògo àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù fún ikọ̀ Al Nassr. Òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbé yẹ̀wò síra wọn, àwọn líìgì méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìdíje líìgì méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ń sọ wípé ìdíje líìgì Saudi Pro League ó ṣe bẹ́ẹ̀ kò ṣe pàtàkì sí, lótìtọ́ àti lódodo mo lè gbà pẹ̀lú yín o, ṣùgbọ́n kò bàjẹ́ tó ìdíje líìgì orílẹ̀-èdè France. Cristiano Ronaldo òun ló sọ̀rọ̀ yìí. Wọ́n ní ó sọ di mímọ̀ pé Saudi Pro League tóun ti ń gbá bọ́ọ̀lù jẹun lásìkò yìí kò worst tó ti ìdíje French Ligue 1 bí àwọn èèyàn ṣe ń fi ojú wò ó. Cristiano Ronaldo òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi tí ó ti gba àmì ẹ̀yẹ kan tí wọ́n pè ní Global Soccer Award. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ di mímọ̀ fún yín pé ojú tẹ́ fi ń wo ìdíje líìgì Saudi Pro League ó yàtọ̀ sí èyí tẹ́ fi ń wo ìdíje French Ligue 1, torí pé French Ligue 1 yẹn kò dá tó lápá ọ̀dọ̀ tòun, kò dá tó ìdíje líìgì SPL. Òun ló sọ gbogbo eléyìí. Cristiano Ronaldo, bẹ́ẹ̀ bá mọ̀, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Real Madrid àti Juventus, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Portugal, òun ló fi ọ̀rọ̀ yìí léde wípé ẹ wò ó, ìdíje líìgì SPL, Saudi Pro League, kò bàjẹ́ tó ti ìdíje French Ligue 1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ o. Ẹ jẹ́ kí n tún lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n jọ máa ń figagbága ní gbogbo ìgbà, ìyẹn Lionel Messi, òun àti Cristiano Ronaldo. Ẹ wò ó, a kò lè gbàgbé wọn nídìí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Lothar Matthäus, òun ló ti sọ di mímọ̀ pé Lionel Messi bó ṣe gba àmì ẹ̀yẹ bíbá FIFA Best Award yẹn tí wọ́n gbé fún ní kòpẹ́kòpẹ́ yìí, ó ní kò wọ́ tiẹ̀, òun kọ́ ló yẹ kí wọ́n gbé fún, ẹni tó yẹ kí wọ́n gbé fún ní Erling Haaland. Ó sọ eléyìí níbi tó ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ kan. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, Messi did not deserve the FIFA award. Ó sọ di mímọ̀ síwájú pé ẹni tó yẹ kó gbà á, òun náà ní Erling Haaland, gẹ́gẹ́ bí òun ti ṣe fi ojú inú wò ó ní pé ṣe Messi ó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or, lótìtọ́ àti lódodo ó ṣe dáadáa o, ṣùgbọ́n ó yẹ kó fi àyè lẹ̀ fún Erling Haaland láti gba àmì ẹ̀yẹ náà kó lè ṣe ìwúrí fún òun náà. Ó ní tí òun bá wò dáadáa, àwọn àṣeyọrí tí òun ti gbé ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Manchester United ní lórúkọ Erling Haaland ló yẹ kó ti ṣe kíni, ló yẹ kó ti gba àwọn àmì ẹ̀yẹ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ nígbà wo Messi kọ́ ni àmì ẹ̀yẹ FIFA Best Award tọ́ sí o, Erling Haaland ló tọ́ sí, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà tó kọjá. Ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀ kí n tún tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ìròyìn kàn yín ó láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Chelsea ni wọ́n ti ń gbèrò rẹ̀ láti lọ ra agbábọ́ọ̀lù kan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alphonso Davies, òun lorúkọ agbábọ́ọ̀lù yìí. Wọ́n ń gbìyànjú eléyìí láti ró ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, láti ró lágbára fún akọ́nìmọ̀ọ́gbà wọn, ìyẹn Mauricio Pochettino, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn eré ìdárayá kan tó wà ní ìlú London ti ṣe fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní Chelsea ni wọ́n fẹ́ gbójú kúrò lára agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ ń jẹ́ Davies yìí o. Wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àwọn ra agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 23. Bákan náà, má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àwọn náà ti ń fojú sí agbábọ́ọ̀lù yìí lára. Ẹ jẹ́ ká wá wò ó, ọwọ́ ẹni tó máa já mọ́ lọ́wọ́, ṣé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni àbí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni? Chelsea dẹ̀rẹ́, ẹ má gbàgbé wípé àwọn ni wọ́n sì ń fìdí rẹmi ní orí pápá, èyí tó mú wọn wà ní ipò kẹwàá lórí tábìlì ìdíje líìgì EPL. Gbogbo àwọn kan wọ̀nyí ló jẹ́ kí wọ́n máa wòye pé ẹ jẹ́ ká lọ gbé agbábọ́ọ̀lù yìí láti rà á wọlé wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ fún wa. Òun ni mo ní kí n tètè mú ṣe bẹ́ẹ̀ kí n mú wá sí etí ìgbọ̀nyín. Láti bẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n mà ti fi àná òde yìí fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ikọ̀ agbábọ́ọ̀lù àwọn agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ ń jẹ́ Mika Biereth ló máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ o, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, á sì lọ́ọ́ máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan tí ó wà ní orílẹ̀-èdè Australia tí orúkọ wọn jẹ́ SK Sturm Graz ní orúkọ ikọ̀ agbábọ́ọ̀lù tí agbábọ́ọ̀lù yìí tí orúkọ rẹ̀ jẹ́ Mika ló fẹ́ lọ darapọ̀ mọ́ wọn ní títí di ìparí sáà yìí ni ó fi máa wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn pẹ̀lú àdéhùn àyálò. Ẹ má gbàgbé wípé Biereth yìí, òun ló ti gbìyànjú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́ni ọdún 20 tó jẹ́. Ó ti láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15. Bákan náà ló ti gbá góòlù 6 wọlé, ó sì ṣe ìrànlọ́wọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Wọ́n ní gbogbo eléyìí, gbogbo ìgbésẹ̀ àdéhùn àyálò yìí láti lé agbábọ́ọ̀lù náà kúrò nínú ikọ̀ Agbábọ́ọ̀lù Chelsea, òun agbábọ́ọ̀lù Arsenal jàre, òun ló wáyé ní ìbámu gbogbo àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́ yìí. Ẹ dẹ̀ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń gbìyànjú láti rí i pé àwọn wá gbogbo ọ̀nà láti ró ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní agbára. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ o. Ẹ jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe wáyé lánàá ní orílẹ̀-èdè Côte d'Ivoire níbi ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Báwo ló ṣe lọ sí? Báwo ló ṣe wáyé sí? Màá yànnàná ẹ̀ fún yín délẹ̀délẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ọ̀rọ̀ tí mo mú wá lánàá fún yín kí tó wọnú àwọn rìsọ́ọ̀tì èyí tí wọ́n jáde lánàá yẹn, wípé Dani Alves ni ó sì wà lójú ọpọ́n báyìí o, látàrí bí ó ṣe sọ pé òun ti mọtí yó lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ò tí gba Dani Alves gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, òun ni mo tún sọ pé kí n fi mu wá sí etí ìgbọ́yín ní kíákíá láàárọ̀ yìí, kẹ́ lè mọbi tí ọ̀rọ̀ ń dé dúró nípa ti Dani Alves tí wọ́n fi ẹ̀sùn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ tí wọ́n fi kàn án ní orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá ní orílẹ̀-èdè Ivory Coast. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè apá orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè àgbáyé, ìyẹn Asian Cup. Ẹ mọ̀ pé ìdíje náà lọ ń bẹ̀ tí ó ti gbìnàyà tipẹ́tipẹ́. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lánàá. Iraq ó na Japan pẹ̀lú àmì ayò 2-1. Vietnam wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Indonesia pẹ̀lú 1-0 ní o. Hong Kong wọ́n jẹgba lọ́wọ́ orílẹ̀-èdè Iran pẹ̀lú àmì ayò 1-0 ní. Lórílẹ̀-èdè Ivory Coast, níbi tí ìdíje AFCON ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní àwọn èsì tí a rí gbọ́ lánàá gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kanòjọ̀kan ti ṣe wáyé. Cape Verde ó na Mozambique pẹ̀lú àmì ayò 3-0 ní o. Senegal ó kó ìyà, ó kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon pẹ̀lú àmì ayò 3-1. Guinea ó na Gambia pẹ̀lú 1-0, àmì ayò 1-0 ló ń jẹ́ bẹ́ẹ̀. Níbi ìdíje Spanish La Liga tó wáyé lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo La Coruña wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Cadiz. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje AFCON àti ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo tó wáyé lánàá. Ẹ jẹ́ ká wá sọ ọ́ di mímọ̀ fún yín pé lónìí, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lóríṣiríṣi wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á gbìnàyà bẹ̀rẹ̀ láti ibi ìdíje Asian Cup. Jordan àti South Korea wọ́n á máa gbéná wojú ara wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malaysia àti ikọ̀ agbábọ́ọ̀lù Bahrain wọ́n máa ṣe bẹ́ẹ̀, Bahrain wọ́n máa gbéná wojú ara wọn. Níbi ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, Algeria àti Burkina Faso wọ́n gbéná wojú ara wọn. Mauritania àti Angola, èní ni o, kò ní dọ̀la, níbi ìdíje AFCON, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n máa fi máa káàdì ẹ̀ lẹ̀ lẹ́nìí ní aago 9 níbi ìdíje AFCON òun ní láàrin orílẹ̀-èdè Tunisia àti Mali. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ o. English Premier League, ìyẹn náà á ṣe bẹ́ẹ̀, á máa wáyé lónìí o. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Crystal Palace wọ́n máa gbéná wojú ara wọn tó bá ti di aago 3:30, aago 1:30 òní ni ìyẹn máa ṣe bẹ́ẹ̀ ló máa gbìnàyà ní Emirates Stadium. Brentford àti Nottingham Forest, àwọn náà máa gbéná wojú ara wọn lónìí. Lórílẹ̀‐èdè Italy, AS Roma àti Hellas Verona wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Udinese àti AC Milan wọ́n á gbéná wojú ara wọn. Spanish La Liga, báwo ló ṣe máa lọ nípa ti Spanish La Liga? Rayo Vallecano àti Las Palmas wọ́n máa gbéná wojú ara wọn. Villarreal àti Mallorca wọ́n máa gbéná wojú ara wọn. Valencia àti Athletic Bilbao wọ́n máa gbéná wojú ara wọn. Celta Vigo àti Real Madrid wọ́n jọ máa mú nǹkan lẹ̀ lẹ́nìí níbi ìdíje Spanish La Liga. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n máa wáyé lónìí tí ń ṣe ọjọ́ 20 nínú oṣù kínní ọdún 2024. Ẹ má miss ẹ o, ẹ gbọ́dọ̀ lọ wò ó. Eléyìí Láti máa káàdì ẹ̀ lágbo ti abala láti orí pápá BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé láti ṣe eré ìdárayá o, torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports náà ń pè mí tàbá débi tí adé dúró yìí. Ẹ má gbàgbé o, ètò Ojúmọ́ Aláyọ̀ ìkànnì amóhùnmáwòrán BGI TV ṣì ń tẹ̀síwájú. Ní ìròyìn wà ńlẹ̀ bíbá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike, òun náà sọ̀rọ̀ lórí ìjínigbé àtàwọn ìwà tó ń ṣẹlẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, mo sọ fún yín pé wọ́n sọ̀rọ̀ nípa àwọn Fúlàní àti darandaran tí wọ́n sọra wọn di darandaran tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú ní ilẹ̀ Yorùbá. Kí ló sọ nípa wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ọba tí wọ́n rọ̀ lóyè lọ́nà àìtọ́, wọ́n ti sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti ń tọwọ́ òṣèlú bọ ìṣẹ̀ṣe. Ṣé lóòótọ́ ni àbí lódodo? Ẹ jẹ́ ká pàdé àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Obìnrin tí wọ́n bẹ́ orí rẹ̀, wọ́n ní wọ́n ti mú àwọn afurasí méjì ní ìpínlẹ̀ Nasarawa. Màá yànnàná ẹ̀ fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé níbi tá a ti máa yànnàná ẹ̀ fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Lérò wípé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín lábala àkọ́kọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tá a wá dé dúró yìí àti bọ́ sórí pápá ìròyìn tá a máa ṣe bẹ́ẹ̀ tá a máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí wọ́n ti bá wa wá sóde nínú àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ́wájú láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú Godwin Emefiele o. Ẹ rántí bàbá yìí, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria. Godwin Emefiele ni wọ́n tún fi ojú ẹ̀ bá ilé ẹjọ́ gíga lánàá ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti fi àwọn ẹ̀sùn 20 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi kọ́ lọ́rùn. Lára àwọn ẹ̀sùn tá a rí yìí, òun náà ni ẹ̀sùn ìwà àjẹbánu àti forgery, tí ṣe ìwà màdàrú, ayédèrú àwọn ìwé láti fi ṣe ìwà láabi kan. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi kan Emefiele lánàá ní ilé ẹjọ́ níbi tó ti kọ́wọ̀ọ́ rìn pẹ̀lú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti àwọn agbẹjọ́rò rẹ̀. Ẹ má gbàgbé wípé lákọ̀ọ́kọ́ ṣáájú ní àjọ EFCC ni wọ́n ti fi ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ Emefiele lọ́rùn wípé ó ṣe owó tó tó ₦1.2 billion, ó ṣe é ní kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí àjọ EFCC kí wọ́n gbéná wojú rẹ̀. Wọ́n ní ní báyìí, nígbà tí wọ́n tún máa dé ilé ẹjọ́ lánàá, wọ́n tún ka ẹ̀sùn 20 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún fi kọ́ Godwin Emefiele lọ́rùn. Ṣùgbọ́n ohun tí bàbá yìí ń tẹnumọ́ ni pé èmi ò jẹ̀bi o, èmi ò jẹ̀bi, pleaded not guilty ló ń pariwo ní ilé ẹjọ́ lánàá. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé lẹ́yìn tí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ lọ, tí wọ́n sọ gbogbo àwọn ọ̀rọ̀ bọ̀ ní ilé ẹjọ́ lánàá, níbẹ̀ ni àwọn agbẹjọ́rò Emefiele ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ tí wọ́n fi ń tako gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn kan Godwin Emefiele ní pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn wọ̀nyí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà fi ojú ọ̀rọ̀ náà, wọ́n padà fi tì sí ibì kan nígbà tí adájọ́ yóò ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ àwọn ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n fi kan Godwin Emefiele. Adájọ́ ní pé ẹ wò ó, gbogbo èyí tẹ́ ẹ sọ yìí, ẹ tún sọ tiyín o, ẹ jẹ́ kèmí wá sọ tèmi. Nígbà tí adájọ́ yóò tẹ̀síwájú, ẹni tí ń ṣe ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hamza Muazu, òun ló jẹ́ adájọ́ tó jókòó ti ẹjọ́ náà lánàá. Òun ló bá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹjọ́ yìí kò ṣeé parí lénìí torí tá bá ní ká jókòó tì í, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Torí náà, pẹ̀lú agbára tó wà lọ́wọ́ mi, mo sún ọjọ́ ìgbẹ́jọ́ mìíràn sí ọjọ́ 12 oṣù kejì àti ọjọ́ 13 oṣù kejì ọdún 2024 láti tẹ̀síwájú nípa gbígbọ́ ọ̀rọ̀ yìí lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n fi kan Godwin Emefiele ní ilé ẹjọ́ lánàá. Ẹ wò ó, ṣé Godwin Emefiele tó máa bọ́ nínú èyí tó ra wọlé yìí àti àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn lọ́rùn? Ìpàdé ó di oṣù tó ń bọ̀ níbi tí wọ́n yóò ti máa tẹ̀síwájú níbi ẹjọ́ náà. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká bọ́ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló mà ti sọ di mímọ̀, ni wọ́n sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé Ọlọ́run ló kó bàbá yìí yọ òun àti àwọn tí wọ́n jọ máa ń kọ̀wọ́ rìn nínú ọdún 2015, oṣù 6 lẹ́yìn tí wọ́n ṣe ìbúra wọlé fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní lẹ́yìn ọjọ́ náà, ibi tó ti ń gbìyànjú láti máa rin ìrìn àjò kan ní ọkọ̀ rẹ̀, ìyẹn ọkọ̀ bàálù, ọkọ̀ òfurufú ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ló fẹ́ ṣe bẹ́ẹ̀ bí ẹni dànù lójú òfurufú, ṣùgbọ́n sọ wípé alihamdulilayi, àwọn dúpẹ́ o ní pé Ọlọ́run ó gbé ewu náà fo ààrẹ àná Muhammadu Buhari, ó gbé fò ó dá. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, wọ́n tún wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ tí mọ̀ pé orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀, 94 countries, ní Muhammadu Buhari ṣe àbẹ̀wò sí láàárín ọdún 8 tó lò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ló mẹ́nubà níbi ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn rẹ̀ pàtàkì nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, ìyẹn Fẹ́mi Adésínà, òun ló gbé ìwé náà kalẹ̀ tí wọ́n pè ní Working with Buhari, ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Buhari. Níbẹ̀ ni ààrẹ àná Muhammadu Buhari ti sọ di mímọ̀ pé ẹ wò ó, tí n bá ní kí n máa kà á ní méjì mẹ́ta, àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀ nínú ìrìn àjò tí mo fi jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí mi ò lè gbàgbé. Àwọn kan wà tí mo lè gbàgbé o, ṣùgbọ́n èyí tí ó ṣẹlẹ̀ sí mi nígbà tí ọkọ̀ bàálù mi fẹ́ dànù lọ́dún náà lọ́hùn-ún, ó jẹ́ nǹkan má ní lè gbàgbé nínú ìtàn ìgbésí ayé mi àti ìtàn ìgbésí ayé tí mo fi jẹ́ president, yẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ o nípa ti ọ̀rọ̀ tí Buhari sọ pé ẹ wò ó, wọ́n fẹ́ mú mi, ṣùgbọ́n mo bọ́ mọ́ wọn lọ́wọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ o. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sunday Asefon Dayo, òun ló ti rọ àjọ EFCC àti àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency, NDLEA, ni wọ́n ti rọ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí a dóòlà ọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ ṣiṣẹ́ papọ̀ láti gbógun ti ìwà gbígbé orí ẹ̀rọ ayélujára lu jìbìtì, ìyẹn internet fraud. Ẹ jẹ́ ká gbógun ti ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó wọ́pọ̀ láàárín àwọn ọ̀dọ́. Eléyìí ni ó jáde nínú àtẹ̀jáde kan tí ó wáyé lánàá láti ọ̀dọ̀ agbẹnusọ fún àjọ EFCC, Délé Oyèwálé. Òun ló fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò ó, ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló ti fi àná òde yìí rawọ́ ẹ̀bẹ̀ sí wa nígbà tó ké sí wa láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alága àjọ EFCC Ọlá Olúkóyèdé ní ọ́fíìsì rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ni wọ́n ti jọ jíròrò wípé ẹ dákun, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ NDLEA láti gbógun ti ìwà gbígbé orí ẹ̀rọ ayélujára lu jìbìtì àti àwọn ẹ̀sùn mìíràn tí ó lè ṣe bẹ́ẹ̀ tó lè bà wá lórúkọ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí àwọn ọ̀dọ́ tí wọ́n ra wọlé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní ẹ wò ó, ìwà lílù jìbìtì lórí ẹ̀rọ ayélujára yìí, ìyẹn cybercrime, ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń peléke sí láàrin àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ àṣìlò oògùn, ìyẹn drug abuse, ni àwọn ọ̀dọ́ ti wá mú lọ́kùnkúndùn báyìí. A sì lè lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Àgbà nìyí, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni a fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà àjọ EFCC àti àjọ NDLEA, ẹ darapọ̀, ẹ parapọ̀ kí ẹ bá wa ṣe àgbékalẹ̀ ọ̀nà tẹ́lẹ̀ bí bá wa gbógun ti ìwà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni Dayọ̀ Òsìfọ̀n ló sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún àwọn àjọ EFCC àti NDLEA, tí wọ́n sì gbà sí lẹ́nu pé àwọn ti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà gbígbé orí ẹ̀rọ ayélujára lu jìbìtì tó fẹ́ wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ní báyìí, ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Àbújá? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lẹ́nu ọjọ́ 3 yìí ni àwọn èèyàn kan ti ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Àbújá? Ìpínlẹ̀ kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí àṣẹ nìkan tó bá bí lè pé ìpínlẹ̀ mélòó la ní, àáka ìlú Àbújá náà mọ́ ìpínlẹ̀. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Defence Headquarters ní ìlú Àbújá, tí àwọn ọmọ ológun, wọ́n ti sọ di mímọ̀ o wípé látàrí ìwà ìjínigbé àti àwọn ìkọlù mìíràn tó ń wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá, àwọn tí ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò mìíràn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè yìí. Àwọn tí ń ṣiṣẹ́ pọ̀ o láti finá mọ́ gbogbo àwọn ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà, Edward Buba. Òun ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí léde ní àná láti ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní ẹ wò ó, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti gbọ́ sí gbogbo ìwà ìjínigbé àti àwọn ìwà mìíràn tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Àbújá, tó fi mọ́ èyí tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, níbi tí àwọn ajínigbé kan ti lọ jí àwọn mọ̀lẹ́bí kan gbé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n pa ọ̀kan lára wọn, tí wọ́n tún béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Wọn ní gbogbo eléyìí ló ti ṣe bẹ́ẹ̀ ló ti kọ àwọn lóminú. Torí náà kò sí ìdúró mọ́, ìbẹ̀rẹ̀ kò sí. Àwọn tí ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn táwọn mọ̀ wípé wọ́n lẹ́nu lẹ́ka ètò ààbò láti ti ọwọ́ ìwà yìí láti tì í bọlẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá àti àwọn ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ sí iwájú, ó ní ẹ wò ó, gbogbo àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ìlú tí ọ̀rọ̀ kàn ní olúùlú ilẹ̀ wa Àbújá tó fi mọ́ ìpínlẹ̀ Kaduna ni àwọn tí ń gbìyànjú láti ṣiṣẹ́ lé lórí láti finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lọ́wọ́ sí ìwà ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ kí n tún tẹ̀ sọ wájú o láàárọ̀ yìí. Lóní eléyìí ló ní ṣe pẹ̀lú ìdájọ́ tó wáyé lánàá ní ilé ẹjọ́ gíga ní olúùlú wa Àbújá. Ẹ má gbàgbé o wípé lánàá òde yìí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìdájọ́ tó lọ́rìn láti sọ gẹ́gẹ́ bí ẹni tí ipò gómìnà tọ́ sí ní àwọn ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ṣẹlẹ̀ lánàá níbi tí wọ́n ti ṣe ìdájọ́ yìí. Lẹ́yìn tí wọ́n ṣe ìdájọ́ náà tán, èyí tó wá kan ìpínlẹ̀ Nasarawa níbẹ̀, nígbà tí wọ́n ṣe ìdájọ́ náà tán wípé gómìnà Sule òun ló jáwé olúborí o, òun gangan ni gómìnà ní ìpínlẹ̀ Nasarawa o, tí àwọn èèyàn gbẹ́lẹ̀ sí tó kò dùn mọ́ àwọn èèyàn kan nínú, pàápàá jùlọ àwọn obìnrin ní àwọn obìnrin bíi 50, ìyẹn 50, ni wọ́n bá gùn lé ìwọ́de o. Lára àwọn obìnrin wọ̀nyí, kódà ìhòòhò ni wọ́n wà tí wọ́n fi ń ṣe ìfẹ̀hónúhàn yìí pé inú wa ò dùn sí ìdájọ́ tí ilé ẹjọ́ gíga, ìyẹn Supreme Court, èyí tí wọ́n ṣe o, kò dùn mọ́ wa nínú. Nígbà tí wọ́n yóò ṣe ìwọ́de yẹn tán nígbẹ̀yìngbẹ́yìn, wọ́n sọ di mímọ̀ pé wọ́n ti rọ́wọ́ tún àwọn obìnrin wọ̀nyí tí iye wọn jẹ́ 30, ìyẹn 30.
Tí wọ́n protest, wọ́n ti wọ́n rí ọwọ́ tí wọ́n sì ti sọ pé kí wọ́n lọ dà wọ́n sí ọgbà àtúnwàṣe, ìyẹn látàrí wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú pẹ̀lú ariwo àti ìwà ìwọ́de èyí tí wọ́n gùn lé wípé "We no go gree, we no go gree" ni àwọn ń tẹ̀lé, wípé gómìnà Abdullahi Sule kọ́ ló jáwé olúborí o ní ìpínlẹ̀ tàwọn. Ní báyìí, ibi tọ́rọ̀ dé dúró, wọ́n ti kó gbogbo wọn, wọ́n ti kó wọn lọ sí ọgbà àtúnwàṣe, ìyẹn ọgbà ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Punch? Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjà aáwọ̀ láàrin ìṣèjọba gómìnà ti ìpínlẹ̀ Kwara àti àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà, ìyẹn NLC, ìjà yìí ló tuntun ṣe bẹ́ẹ̀, ló tuntun gba ọ̀nà mìíràn yọ. Ẹ má gbàgbé ní pé ṣáájú ni àwọn NLC yìí wọ́n ti fún ìjọba ìpínlẹ̀ Kwara ní ìgbédeke ọjọ́ 14 láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ gbogbo ohun tó ń dùn wọ́n, èyí tí àwọn ti tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú ìjọba ìpínlẹ̀ Kwara. Wọ́n sọ eléyìí sí iwájú pé lára àwọn ohun tí àwọn ń béèrè fún òun ni sísan owó òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kwara, owó tí wọ́n pè ní ₦35,000 ni àwọn bí àtàwọn nǹkan mìíràn tó ń dùn àwọn. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Kwara wọn kò kọbi ara sí o, torí náà gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí kò lè pè wọ́n o, kò sì lè pè àwa. Tó bá máa fi pè àwa, òun ni pé kí wọ́n ṣe gbogbo ohun tí àwọn ti béèrè fún. Eléyìí ló jáde lánàá níbi tí gbogbo wọn ti kóra jọ pọ̀ ní ìlú Ìlọrin, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n sọ di mímọ̀ pé gbogbo nǹkan táwọn ṣe yìí yóò tẹ̀síwájú níbi ìpàdé tí àwọn yóò máa ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kwara láti yanjú gbogbo ọ̀rọ̀ náà. Wọ́n ní bí ó bá parí lọ́jọ́ Ajé, àwọn á tún ṣe bẹ́ẹ̀, àwọn á gbé lọ sí ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ NLC ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, ìyẹn Saheed Muritala Ọláyínká, ti ṣe sọ di mímọ̀ ní àná láti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn ohun táwọn retí nípa ti ìpàdé tí yóò máa wáyé lọ́sẹ̀ tó ń bọ̀ òun ni pé ojútùú gbọ́dọ̀ wá sí gbogbo ohun tí àwọn ń béèrè lọ́wọ́ ìṣèjọba ìpínlẹ̀ Kwara. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, kí n lọ sí ilẹ̀ Yorùbá, apá gúúsù ìwọ̀ oòrùn. Ǹjẹ́ jẹ́ rántí wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ léde, wọ́n ní pẹ̀lú àwọn àti àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ wípé ẹ wò ó, òfin dídá ẹran jẹ níta gbangba tí àwọn ṣe ṣáájú kò tí ì yí padà o, ẹnikẹ́ni kò sì gbọdọ̀ yí padà, torí òfin náà ó ti dé, ó sì ti wá fi ẹsẹ̀ múlẹ̀ ní o ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ní àgbáríjọ àwọn gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n panupọ̀ láti sọ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló wáyé látàrí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń fi àwọn màálù wọn tí wọ́n fi ń ba èrè oko jẹ́ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀, tí wọ́n ò jẹ́ kí wọ́n lọ sí oko mọ́ láti lọ ṣe ohun tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí àgbẹ̀. Wọ́n sọ eléyìí sí iwájú pé àwọn èèyàn tí wọ́n bá wá ń sọ wípé ó dà wípé òfin náà ó fẹ́ yíwọ́ àbí kò ní fẹsẹ̀ múlẹ̀ mọ́ ní apá gúúsù ìwọ̀ oòrùn, kí wọ́n lọ tú dànù, kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn sì dúró lórí òfin náà. Bó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn ìpínlẹ̀ Èkìtì tí wọ́n yà gẹ̀rẹ̀ kúrò ní ìlànà náà ní ọdún 2016, wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ìpínlẹ̀ Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, Oǹdó ni wọ́n sì tẹ̀ sí ibi tí òfin náà tẹ̀ sí o, ìyẹn láti ọdún 2021. Wọ́n sọ gbogbo eléyìí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ń ṣẹlẹ̀ ló jẹ́ kí àwọn gbé òfin náà jáde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní tẹ́ bá rántí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi tí wọ́n ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí Àwọn gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, ibi tí àwọn darandaran tí wọ́n ti ń pa àwọn àgbẹ̀, àwọn èèyàn ará ìlú lórúkọ wípé wọ́n wá nǹkan jíjẹ fún àwọn màálù wọn, tí wọ́n sì ń ṣe ìpalára fún àwọn ará ìlú. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀, wọ́n fi ohùn léde wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò tí ì ṣetán o láti yí òfin dídá ẹran jẹ níta gbangba, àwọn ò tí ì ṣetán láti yí òfin náà padà lásìkò yìí o, títí tí àwọn Fúlàní darandaran darandaran títí tí wọ́n yóò fi fi ilẹ̀ Yorùbá lẹ̀ àbí kí wọ́n gbọ́ sí àwọn lẹ́nu. Ẹnìkan ò lè wá sí ilẹ̀ Yorùbá láti wá máa pàṣẹ fún àwọn níbẹ̀. Ìyẹn ní ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re pẹ̀lú àgbáríjọ àwọn gómìnà sọ. APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adeleke, wípé ó ti ń tọwọ́ òṣèlú bọ ìlànà yíyan àwọn ọba lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ wípé gómìnà Adeleke ló ti dabarú ìlànà tí wọ́n fi gbé ọba Adégbóyèga Fámòódún tí wọ́n fi gbé wọ ipò tó jẹ́ Ọwá ti ìlú Ìgbàjọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní gómìnà yìí ló ti fi ọwọ́ òṣèlú ló ti fi bọ ọ̀rọ̀ náà láti gbé ọba náà dé orí àlééfà. Bákan náà, ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé gómìnà yìí, láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ló ti pàṣẹ wípé kí wọ́n kéde ipò aláṣẹ, ìyẹn ọba ìlú kan tí ìlú náà ń jẹ́, oyè náà jẹ́ ààrẹ ti Ìrè àti Ọwá ti Ìgbàjọ. Ó ní kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe ní ìlànà tí òun fẹ́, kí wọ́n lọ fi yan àwọn aráabí yìí sí ipò. Bákan náà ló tún sọ di mímọ̀ wípé wọ́n ti kéde ipò Akìrun ti ìlú Ìkìrun, ìyẹn ọba Ọlálékan Àkádìrì, wọ́n ti kéde ipò rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó ṣòfò. Ẹ dẹ̀ má gbàgbé wípé gbogbo ọ̀rọ̀ yìí ló sì wà nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, níbi tí ó ti bẹ̀rẹ̀, níbi tí ọba gómìnà, níbi tí gómìnà Adeleke ó ti ṣe bẹ́ẹ̀ ló ti lé gbogbo àwọn gómìnà tí ẹgbẹ́ òṣèlú yàn sípò, ibi tó ti lé wọn kúrò. Gbogbo ọ̀rọ̀ yìí ló ti jẹ́ kí àwọn èèyàn máa sọ di mímọ̀ pé wọ́n ti ń ti ọwọ́ òṣèlú bọ̀rọ̀ yíyàn sí ipò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí, ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ arábìnrin kan èyí tí wọ́n gba orí lọ́rùn rẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn afurasí tí wọ́n ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó. Wọ́n ní àwọn afurasí bíi mélòó kan ni wọ́n ti rí o látàrí pé wọ́n lọ́wọ́ sí bíbẹ́ arábìnrin kan lórí nínú ilé ìtura kan tó wà ní ìlú Yola, ìpínlẹ̀ Adamawa. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Suleiman Nguroje, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò ó, àwọn ti rí ọwọ́ tó àwọn òṣìṣẹ́ mẹ́ta ilé ìtura náà gẹ́gẹ́ bí àwọn afurasí tí àwọn lè furasí lọ́wọ́ yìí, wípé ó ṣe jẹ́ kí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ arábìnrin náà àti gbogbo ohun tó jẹ́ tirẹ̀ àti oògùn tí wọ́n lò fún láti fi ṣe iṣẹ́ láabi náà ni àwọn ti rí ọwọ́ tó, tó sì ti wà ní ọwọ́ àwọn. Ṣùgbọ́n ní báyìí, àwọn fẹ́ jábọ̀ ọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé láìpẹ́ láì jìnnà, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni ọwọ́ yóò bà láìkú ẹnìkan. Ẹnìkan tó tún jẹ́ ògbóǹtarìgì ẹni tí ó máa ń jínigbé ní ìlú ilẹ̀ wa Àbújá ní ọwọ́ ti tó báyìí o. Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti máa rí gbọ́ gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká wá dé, ká wá fún yín ní èyí tó gbẹ̀yìn lórí ètò yìí nígbà tí a máa gba àlejò wa láàyè lálejò láti bá wa yànnàná ọ̀kan lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lò. Ẹ kú ìkàlẹ̀.
BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti rí i báyìí gbàlejò wa ti wà nílé agodo pẹ̀lú wa láti bá wa pẹ̀kẹ́lò ọ̀kan lára àwọn ìròyìn àbí ìkejì nínú àwọn ìròyìn tí a ti pẹ̀kẹ́lò láàárọ̀ yìí. Bóyá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti ìwà ìlú jìbìtì tí wọ́n tún fi kan Godwin Emefiele. Ṣé Godwin Emefiele lè bọ́ nínú èyí tó tú kó rẹ̀ sí yìí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ní ìbẹ̀rẹ̀, orúkọ mi ni Moríre Rebila Lawal. Mo kí gbogbo yín tí ẹ̀ ń wò wá lórí ìkànnì yìí, BGI Television, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Abala yìí náà ni a ti máa ń pẹ̀kẹ́ lu àwọn ìròyìn kọ̀ọ̀kan tí ó jáde lórí àwọn dailies wa ní Nàìjíríà káàkiri àti tó wà lórí fọ́nrán tá à ń pè ní online ní gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń wò ó. Ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a bá mú wá láti bíbà yìí, òtítọ́ ni, kò sí àfikún, kò dẹ̀ sí àyọkúrò nínú ẹ̀. Ìbéèrè àkọ́kọ́ tí atọ́kùn mú wá fún mi ni pé ǹjẹ́ Godwin Emefiele tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ó lè bọ́ nínú ẹ̀? Lágbára Ọlọ́run, kò ní bọ́ nínú ẹ̀.
Ètè pé ní.
Kò ń ṣèpè, àdúrà ni. Nítorí ìnira, nítorí ikú òjijì, wàhálà àti ìdààmú. Ọ̀pọ̀ ló wà láyé tí wọ́n ti wo ewu lórí, tí wọ́n ń fi 5,000, 7,000 tó fi ń gba 20,000 láyé Emefiele látẹnu POS. Ọ̀pọ̀ ló wà láyé tí wọ́n ń fi owó tó yẹ kó máa fi jẹun tó ń ná lórí àárẹ̀ àtàìsàn àti BP nípa ọ̀rọ̀ Emefiele. Ọ̀pọ̀ ló wà tí wọ́n ò lọ school mọ́ látara pé owó tí wọ́n ń retí nígbà tó yẹ kó fi sanwó school àwọn ọmọ tí wọn ò rí lò látara ìwà Emefiele. Ọ̀pọ̀ ló wà tó ti gbégbìn tó jẹ́ pé kò wù wọ́n láti kúrò lórí orí ayé yìí pé káwọn ṣì máa gbáyé nírọ̀rùn. Ṣùgbọ́n nígbà tí Emefiele mú àwọn policy ìranù, àwọn policy èṣù, àwọn policy ìwàkiwà, àwọn policy màá ṣe talent tí ò mú mi, ló fa ikú òjijì fáwọn ẹni tí àsìkò ti kúrò yìí. Ọ̀pọ̀ ló wà tó ṣe pé àwọn ọmọ wọn, látara pé wọ́n dé báǹkì wọ́n fẹ́ gbowó, àwọn òṣìṣẹ́ báǹkì wọ́n hùwà tí kò tọ́ látara instruction tí branch manager fún wọn pé iye báyìí ní kẹ́ ẹ make sure pé ẹ̀ ń deliver or ẹ̀ ń dispense fáwọn customers tó bá wá per day, látara ìwà tí Emefiele wù. Tá bá wo gbogbo ẹ̀sùn yìí, tá bá wo constitution Nigeria nípa criminal offence, gbogbo ẹ̀ pátá ló ní ìjìyà lé lórí fún èyí tí mo kà látòrí. Ká tó wá wo èyí tó wà officially written tí wọ́n sign into law as an act in the Federal Republic of Nigeria. Emefiele, mi ò bẹ́ lọ́hùn kó kúrò nínú ẹ̀, nítorí pé òun kọ́ ni àkọ́kọ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n òun ni àkọ́kọ́ gómìnà tó máa dabarú rate, exchange rate àti value rate between dollar, euros and naira, even and other currencies ní àgbáyé.
Imagine, kọ́lọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ wọ́n ti sọ pé oṣù tó ń bọ̀ wọ́n á tún tẹ̀síwájú nípa tí
ní ọjọ́ 12 àti ọjọ́ 13.
Ó dà, ẹ jẹ́ ká tún wá wo eléyìí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí. Àwọn èèyàn kan sọ wípé wọ́n fẹ́ gbégi dínà òfin dídẹran jẹ ní ìta gbangba, ìyẹn open grazing, ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ká sọ wípé kínní yìí ṣó máa wá sí ìmúṣẹ ni àbí kò ní wá sí ìmúṣẹ? Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní wọ́n ti tọwọ́ òṣèlú bọ yíyan àwọn ọba ládé ládé ní ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé lóòtítọ́ ni ìyẹn náà jẹ́?
Ok, ìbéèrè lẹ́ẹ̀kejì lẹ́yìn tí Emefiele ni pé ǹjẹ́ ó ṣeé ṣe kí àṣẹ yẹn tó dènà
kó máa fẹsẹ̀ múlẹ̀
dídẹran jẹ ní Gbangba?
gbangba.
Àṣẹ tí ó yẹ kó ní continuity ni, kó ní tẹ̀síwájú títí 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 gbogbo nǹkan tó ń jẹ́ herders and farmers fight or killings between herders and farmers tó máa wá sí òpin finally tí a ò ní gbọ́rọ̀ ẹ̀ mọ́. Ìdí ni pé gbogbo ẹni tí ó ń dẹran jẹ ní gbangba, eyín tó ń ṣe fáwọn tó ń gbin irúgbìn, iṣu ni, ewédú ni, tòmátò ni, ata ni, ẹ̀fọ́ ni, pòtétò ni, àlùbọ́sà ni, pátá, ohun tó ń ṣe fún wọn ó pọ̀ ju àǹfààní tó ń mú wá fún wọn lọ. Ẹlẹ́ẹ̀kejì, táwọn ẹran yìí bá bọ́ sí títì gbangba ńgbà míì, ó máa ń fa gridlock tí kò ní sí movement of vehicular movement ní ojú pópó. Ó dẹ̀ tako understanding ẹni tó rí ẹ̀ bá pé. Though Nigeria is a developing country, but all the same, ìyẹn ò mean pé bóyá ká ṣì máa remain backwardly. We should be stepping further and ahead. Àpẹẹrẹ ni pé ìgbà míì táwọn ẹran yìí tán bá wà ní heat period, wọ́n lè ṣàdédé kọlu Ọkọ̀ tó wà lójú pópó láìrò tẹ́lẹ̀, ẹ̀mí lè bọ́ sí. Tàbí kẹ̀ káwọn ọmọ school jáde lásìkò táwọn ẹran wà lójú pópó, kọ́ wà ní heat period wọn yìí, kọ́ bẹ̀rẹ̀ sí ní react tó jẹ́ pé kò sẹ́ni tó lè dá wọn dúró or tó lè bá wọn wí, àfi tán bá ṣe jàǹbá tó jẹ́ pé wọ́n lè lé àwọn ọmọ school tán jáde lásìkò yìí, kán lé wọn sẹ́nu ọkọ̀ tí kò ní sí ọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ẹni tó wá rán ọmọ lọ sí school láàárọ̀ tó ń retí ọmọ kọ́kọ́ mọ́dé padà títí ọ̀sán àbí ìrọ̀lẹ́ lẹ́yìn extra lesson, kó wá gbọ́ pé yẹn mọ́tò kọ lọ́mọ òun látara pé ẹran ló lu sí ẹnu mọ́tò lójú pópó. Àwọn aburú tó ń ṣe ó pọ̀ ju dáadáa tó wà níbẹ̀ lọ. So òfin yìí ó gbọ́dọ̀ ní continuity. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, màá tún rán yín létí náà ni. Late arákùnrin Àkẹ́tì Akérédolú, òun gangan gangan ló kọ́kọ́ fẹnu fa kínní pé ẹ jẹ́ ká mú òpin wá sí àwọn tó ń dẹran sí gbangba yìí, látara pé kò bójú mu, kò dẹ̀ síbẹ̀ tẹ́lẹ̀. Àwọn ranches wà tá a lè kọ́ fún wọn. Ibi tọ́lẹ̀ wà tó ti ń sin àwọn ẹran tẹ́lẹ̀, ó ṣàṣì wà ń bẹ̀. Èwo ni àbùrọ̀ máa kó wọn wá sí àárín ìgboro? Àwọn èèyàn la mọ̀ pé wọ́n wà ní ìgboro, kò ń ṣe ẹranko. Ibi táwọn kìíní máa ń wà, ibùdó kọ̀ọ̀kan máa ń wà fún wọn. Why tí a ṣe lè continue bẹ́ẹ̀? Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ sin ẹran, dandan ni kó o lówó ẹ lọ́wọ́ láti ra oúnjẹ ẹran fáwọn ẹran. Kò ń ṣe ọ̀gbìn táwọn àgbẹ̀ bá gbìn sóko ní kó máa fi panu fáwọn jẹun. Tẹ́ bá dẹ̀ fẹ́ momi, ẹ bọ́ sódò. Ọlọ́run ló ṣàṣẹ̀dá odò, kò ń ṣèyàn ni. So tèmi ni pé tán bá ṣe kinní dáadáa tó lẹ̀ ní continuity, wọ́n á máa fi gbóríyìn fún Àkẹ́tì àtàwọn Afẹ́nifẹ́re tán tún wá ń polongo pé dandan ni kí kinní kó túbọ̀ wà ń bẹ̀ bó ṣe wà.
Ẹ ìta fi káàdì ẹ lẹ̀ táwọn ọba tí wọ́n sọ pé wọ́n ti fọwọ́ òṣèlú bọ̀, ṣé òótọ́ ni?
Ṣe rí, tán bá sọ pé lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá, òótọ́ ni pé politics ó ti wọ̀, affluence ó ti wọ̀, connection ó ti wọ̀. Ìdí ni pé ní bíi 2 years ago àbí last year, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní state capital Òṣogbo, ọba aládé kan sọ, first class ọba, party báyìí ló gbóhùn wọlé. Kí ló mú irú ọba aládé yẹn tí ò ronú láti sọ wípé, "Ah, mo dé orí ìtẹ́ àwọn baba ńlá bàbá mi látara ẹ̀tọ́ mi tádífálà yàn fún gbogbo aráàlú pé èmi ló tọ́ sí"? But because all of the obas, most of them are politicians. So nígbà tí Oyètọ́lá náà wà nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, òun náà lágbára ọ́fíìsì tiẹ̀, ó fi yan àwọn títí ẹ̀, àwọn loyalist títí ẹ̀, táwọn náà wá láti ìdílé ọba. Ó lè jẹ́ látara obìnrin ní tàbí látara ọkùnrin, ṣùgbọ́n wọ́n fọwọ́ ọlá, wọ́n fi gbá wọn kan lójú tí ò yẹ gẹ́gẹ́ bí ẹni tó tọ́ sí. Ṣùgbọ́n kí wọ́n fẹ́ ṣe, agbára wọn fẹ́ fà pẹ̀lú ìjọba? Ó ṣe jẹ́ pé gómìnà ló ń sanwó ọ́fíìsì lọ́balọ́ba dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn bẹ̀rẹ̀ látàyè Abacha táwọn ọba kan ò gbà fún ṣá, ṣùgbọ́n wọ́n ti wá bàjẹ́ dé pé wọ́n ti bastardize ẹ̀, pé yẹn ẹ máa pẹ́ pé gómìnà kan ló lọ fún ọba ní staff of office. Ṣé gómìnà ti jẹ́ adífálà ní àbí ó ti jẹ́ ìdílé àwọn lọ́balọ́ba? Lóòótọ́ ni pé politics ó ti bastardize ìtàn pè ní kingship or obaship nílẹ̀ Yorùbá àti káàkiri Nàìjíríà. Kí ló lè yọ kúrò náà ni pé ọjọ́ táwọn lọ́balọ́ba yẹn bá mọ̀ pé àwọn ò sí lórí ìtẹ́ yẹn fún ara tiwọn àti ìdílé wọn nìkan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí fún àwọn wà lórí ìtẹ́ yẹn fún gbogbo àwọn aráàlú, ìdàgbàsókè ìlú, ààbò ìlú àti ìtẹ̀síwájú pé yes, wọ́n ṣoríire, gbogbo nǹkan rẹ̀ ń lọ lọ́tùn lọ́tùn gẹ́gẹ́ bó ṣe lọ, àti pé ẹ̀tọ́ ọmọnìyàn wọn ò fi ráre ní agbègbè kó wá wọn. Kọ́ lè máa rántí pé ọjọ́ tí èèyàn bá bọ́ sórí ìtẹ́, gbogbo ẹ̀ pátá lèèyàn máa account fún. Tí ì bá ṣe láyè ajẹlẹ ọjọ́ gbangba níwájú Ọlọ́run tó dá wa.
Ó dáa, kí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé tá a bá dé ọjọ́ tá a bá déwájú Ọlọ́run, gbogbo wa là á sọ ohun tá a ṣe lókè erùpẹ̀. Àlejò wa, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé ká máa lọ.
Gẹ́gẹ́ bí orúkọ mi, Moríire Rẹ̀bílà Lawal. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, òpin ọ̀sẹ̀ la wà gẹ́gẹ́ bí ọjọ́ Àbámẹ́ta ní Sátidé. Lágbára Ọlọ́run, a ò ní fi ṣe òpin.
Àmín, àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láṣẹ láyé. Gbogbo ohun tí a fẹ́ pátá lọ́lọ́run ó ṣe fún wa ní ọba Elédùwà òòṣà òkè tó wà ńbẹ̀.
Mo nígbàgbọ́ pé kò ní fìgbà kan yí kúrò ní orí ìtẹ́.
Àmín, àmín.
Tí ò bá ti yí kúrò lórí ìtẹ́, lágbára Ọlọ́run, gbogbo ohun tí a ò fẹ́ pátá ló máa yí kúrò ní ayé kó wá wa.
Àmín.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí, mo rí rẹ̀ bí làlá wà ní pé in tó bá nígbà kí n ṣe fún ẹ, dákun má ṣe fún mi o.
Máa wọ́ ọgbọ́n kú ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín sí ibì kan. Ojú ni mí ò, mi kì í ṣàmùfólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wa.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.